Bó bá fèrè bòjò kó jíire ní sàárẹ̀. Bó bá ti jíire àbùṣebùṣe, òkú ọdún òkú yèédú oníṣẹ́lẹ̀ yìí dágbére fáyé.
Ọ̀rọ̀. Ìyàwó yín Àjọkẹ́ Adé lónìí bóun kọ̀ọ̀kọ̀ òun olólùfẹ́ òun ẹni bí ọkọ òun dàlí òun sùn tí òun ó ní kínkín yín kínkín yín dénú lé. Ọ̀nà lọ́hùn oníjà kẹfẹ́ yìí ṣàṣemọ̀ pé kẹ́ ẹ̀ máa sọdún nígbà nígbà. Àjọkẹ́ Adé ó ní kí yín bí ológun ẹ̀rọ, ó ní kí yín bí ọlọ́gbọ̀n ọwọ́fà, ó ní kí yín gbèjègbèjọ, ó ní lọ sílé owó yẹn lé òògùn yẹn lé òtò ṣòyí ọmọ èèyàn òtòsí ní ṣubú lọ́jà àwọn abẹ́rí sí olówó ilé bàbá yín bá ṣubú ariwo ẹ̀kún àtà. Ìran òtò òsì níjẹ́ láì gbé olówó bàbá yín níjẹ́ nígbà gbogbo. Tó bá sì rán òtòsí wọn náà ló burúkú ti gbèsè dé bó bá ṣe tán mo lówó wọn ní kó rọ́jú kó bàtà sẹ́nu. Àmọ́ níyàn wọn mú lówó. Àkọ́kù ní ọ̀dọ́mọ̀daràn nígboro nílé bàbá tó bẹ́ẹ̀ lọ́mọ pẹ̀lẹ́kọ̀ọ́lẹ́ ọmọ ọjà. Ọmọ mo dárò gbá oríbu rẹ̀ sọ mo dá ti kó oko oríbu rẹ̀ sà. Ọjọ́ ìdájọ́ rò níkọ̀lẹ́ ọjọ́ yẹn bàbá ìdájọ́ ògùn. Èmi ò ní fọ́dún rò ó rẹ̀ kí n bá tó ogun lọ, ọmọ ogun ló ní kú ọmọ rò ló ní jẹ. Ìbá ní owó máa yá òrò níwọ̀n máa rówó ọgọ́fà máa bíbọ̀ ọrùn. Bí n bá fi tí ó bá dún máa múnalẹ̀ àkùn yùmù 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 gbadà lóhùn orò. Mo kúyàndó lóró mo ṣe gbẹ̀dẹ̀ lukú. Pákọ̀kọ̀dé ó lóun ò mọ̀ yẹn jẹ, mo súré mo lọ rè èèyàn kan fún pẹ̀lẹ́ ẹ̀kọ́ ilé ọmọ orò tí ń kélé kan lè jì. Ilé ọmọ gbòòrò mi ò pagi, gbòòrò mi ò pọ̀pẹ́. Bó bá ṣe báńkì gbàgùdá lòrò mi lè palẹ̀ jẹ́ kó máa pa lọ ìyá arúgbó tí ó kàn gé bá ọ̀nà. Gbòòrò ó bá ń ké. Wọ́n ní kó kókó lọ kó sì kárùn lọ ní bàbá dání bárí ìwọ́rọ̀ tí ò ní dúpẹ́. Ọjọ́ tá a dájọ́ rò nìkan léèlé ọjọ́ yẹn ní bàbá yín dájọ́ ogun. Dípò àdéhùn ò ní fọdún òrò lẹ̀ kí bá tó ogun lọ, ọmọ ogun lónìí kọ̀rọ̀ lónìí jẹ. Ilé ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọbẹ̀. Àjòjì tó máa wọ̀ kóró yóò dẹ̀dẹ̀ bọ́ra nílé bàbá tó bí ẹ lọ́mọ. Pẹ̀lẹ́ ẹ̀kọ́ ní ọ̀gbọ̀rọ̀ tí ń kélé kan lè jì. Ọmọ dẹ́bí yìí máa gbọ́. Ìyàwó rẹ̀ ló ní kí àjọ káàdé ló ní bóun kí ẹ dáadáa kó máa ṣọdún nígbànígbà. Ó nẹ onífẹ́lẹ́ yìí ṣàṣemọ́ ó ní orógbó ló ní kẹ́gbó. Òbí ló ní kàn máa fi kú dànù lórí ẹ̀yìn ó nẹ̀ ṣe tọ́dún ẹ̀yìn ẹ̀ máa ṣe yí tó pọ̀ nínú owó ọ̀la ọmọ ọ̀tá ikú tí ṣe bá lè wọ̀rọ̀. Àjọkẹ́ Adé ló rán mi níṣẹ́. Ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí ọlọ́wájọ́ bí ọmọ lọ́wọ́ ẹ̀fọn tẹ́rẹ́ ní gbogbo ọmọ òbí 16 tó ń já sówó. Ìjẹ̀ṣà ọmọ odù apanọ̀dà. Ọmọ pàǹkẹ́rẹ́ ńlá múdùkú ọ̀sùn ẹ̀rù lámúpẹ̀kúnlẹ̀kùn Ìjẹ̀ṣà. Èrò tí lè kírun àgùn bẹ́ẹ̀ máa wulẹ̀ mú ọkọ dání. Tọ́lá àpáta ńlá ló balẹ̀ dẹ́kìrún àgùnfẹ́ onílẹ̀ òbí. Ìjẹ̀ṣà orí ní ìṣáná ilé lọ́mọ wá ti múnáròkó Ìjẹ̀ṣà dúdú lẹ́gbọ́n pupa làbúrò. Àgbè mi ṣe tán mo bẹ̀rẹ̀ lóògùn àlùkò mi ṣe tán mo bẹ̀rẹ̀ lọ́ṣà.
Adégbọlá, mo ṣe tá mo fẹ́ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ Olúfàdé òròlú ọmọ kẹláwẹ̀. Òròlú mo níyàn mo jàtẹ́ Olúfàdé mo lépo nílé mo jẹ́yà mi ní funfun mo bá ẹwẹ́ kó sunré balùwẹ̀ láàyè.